A máa bájọba fa wàhálà lórí owó ìrànwọ́ epo bẹntiróòlù tí wọ́n fẹ́ẹ́ yọ, ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí, National Association of Nigerian Students (NAN), ti ṣèkìlọ̀ pàtàkì kan fáwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè yìí pé kí wọ́n yí ìpinnu wọn láti yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù, èyí tí wọ́n ń pè ní fuel subsidy, tí wọ́n ń gbé pòyì ẹnu kiri báyìí padà. Wọ́n ní bí wọ́n bá fi lè yọ owó ìrànwọ́ orí epo bẹntiróòlù náà, nǹkan yóò túbọ̀ dojúrú fún àwọn mẹ̀kúnnù gidi ni, àti pé àwọn akẹ́kọ̀ọ́ pàápàá yóò jẹ ìyà gidi nípasẹ̀ àbá náà. Igbákejì ààrẹ ẹgbẹ́ ọ̀hún, Kọ́múrèdì Victor Ezenagu, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí lákòókò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti tún rọ àwọn aláṣẹ ìjọba Nàìjíríà pé kí wọ́n tún dá owó tí wọ́n fi kún àwọn owó iléèwé kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí padà sí bó ṣe wà tẹ́lẹ̀ ní kíá. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sọ pé pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba ilẹ̀ wa gbé nípa bí wọ́n ṣe ṣàfikún owó àwọn iléèwé kọ̀ọ̀kan báyìí, wọ́n ní ó ti lé ní ìdá 30, ìyẹn 30% lédè òyìnbó, àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò láǹfààní láti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wọn, èyí tí wọ́n sọ pé kì í ṣe ohun tó dáa rárá fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Wọ́n ní bí iléèwé kò bá lè jẹ́ ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ohun tó bójúmu fún orílẹ̀-èdè wa, kò gbọ́dọ̀ tún jẹ́ èyí tó máa ga ju ara lọ. Bákan náà ni wọ́n tún gba ìjọba níyànjú pé kí wọ́n túbọ̀ gbájúmọ́ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, nípa ṣíṣe àfikún sí owó tí yóò máa lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ nínú àbá ètò ìṣúná orílẹ̀-èdè yìí sí ìdá 26, 26%, kí wọ́n sì tún máa ṣètọ́jú àwọn olùkọ́ dáadáa ju tàtẹ̀yìnwá lọ. Bákan náà ni wọ́n tún bu ẹnu àtẹ́ lu mílíọ̀nù lọ́nà 800 dọ́là owó ilẹ̀ òkèèrè kan tí àjọ Báǹkì Àpapọ̀ Àgbáyé fún ìjọba Nàìjíríà láti fi ṣèrànwọ́ fún aráàlú lórí owó ìrànwọ́ epo bẹntiróòlù, ìyẹn fuel subsidy, tí wọ́n fẹ́ yọ báyìí. Ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ yìí wàá gba àwọn ìjọba nímọ̀ràn pé ṣe ló yẹ kí wọ́n kúkú gbìyànjú láti ṣàtúnṣe sáwọn iléeṣẹ́ ìfọpo gbogbo tó wà nílẹ̀ yìí dípò bí wọ́n ṣe fẹ́ yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù náà. Níparí ọ̀rọ̀ rẹ̀, igbákejì ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà tún rọ ìjọba ààrẹ Muhammadu Buhari láti yọ mínísítà fún ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí ní kíá, nítorí pé obìnrin náà kò kúnjú òṣùwọ̀n tó gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.